بك أستجير فمن يجير سواك، فأجير ضعيفا يحتمي بحماك. إني ضعيف أستعين على القوي، ذنبي ومعصيتي ببعض قواك. أذنبت يا ربي وقادتني ذنوبا ما لها من غافر إلاك. دنياي غرتني وعفوك شدني، ما حيلة في هذه أو ذاك. إن كان قلبي شكا لم يكن مؤمنا بكريم عفوك ما قواه وعصاك، بكريم عفوك ما قواه وعصاك.
يا سيد الدارين يا منبع الندى، ويا من إله العرش سماه أحمدا. ولدت يتيما مفردا دون والدين، فصرت أمير الأنبياء وسيدا.
على روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
في الأرواح صل وسلم على جسده في الأجساد. صل وسلم وبارك على قبره في القبور.
صلى الله عليه وسلم.
اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية والسلامة.
آمين.
صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين. نعم.
ألا يا رسول الله يا خير مرسلين.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo wa tí àánú Ọlọ́run ní kí a jọ péjú síbí níjòkó oríire yìí, torí irú ìjòkó yìí ló dùn mọ́ Ọlọ́run jù. Ìjókòó tí wọ́n ti ń rin àwọn èèyàn lẹ́kún. Bóni ṣe há fún mi tó mò ń rojọ́ fún alikali program ẹlẹ́ẹ̀kẹrin nílé ni mo sì tún lọ wá sí tá a máa ń ṣe ní family house wa. Mo ti ṣe ti palace ọlọ́fà náà.
ألا يا رسول الله يا خير مرسلين.
Bẹ́ẹ̀ bá ń tọrọ kóhun ó ga láyé, rẹ̀ àlàáfíà tí ó fi lò ó. Tó o bá sì ń tọrọ àlùbáríkà, tọrọ ọmọ tó fi gbé e. Bálùbáríkà bá pọ̀ tán, ìmọ̀ lè tú ọ láṣìírí pọ̀ jẹ́ ń pa. Àwọn mìíràn ní àlùbáríkà ló jù. Tá àlùbáríkà bá dójú àmì tán, wọ́n ó bí ọ ní tọ́ ọmọ máa sáré ìmọ̀ náà lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tó ń pẹ́ ẹ, mo fẹ́ tóbi jẹgbẹ́ mi lọ. Tọ́lọ̀ ń bá dán ọ lóhùn tán, béèrè àlàáfíà tó fi lò ó. Tó o bá sì ń tọrọ owó, Tọrọ kọ́ lẹ́mìí ṣe torí kí wọ́n léèyàn kọ́lé 1 million lọ́kọ̀ọ̀kan kó kọjọba ẹ̀kọ́ ní owó ẹ̀mí ṣe iye orí tó bá dùn nínú lówó tó ní. Now.
عليك صلاة الله لا تتناهى.
Mo ti kí Ọlọ́run, mo ti kí Ànábì wa Muhammad.
فيا فوز من صلى عليك من الورى صلاة يعم الكون منك سناها.
Ìlú Ìlọrin la wà. Góògà.
والله أعطى للنبي محمد
Góògà.
فضلا به قد زاده تكريما.
Àwọn ń yà mí lẹ́nu pé bí n ti ń dákọ̀ ànábì tó àyòǹbó ẹ̀ tààrà.
صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما.
Gbogbo ọjọ́ la wá tí nǹkan sá sí nínú. Bàbá Mádìbò wa kọ́ bọ̀. Gbogbo tó bá fẹ́ gbà fún un mọ́, ó gbọ́dọ̀ dá wa lónìí. Sẹ́yìn tó burúkú jùlọ ẹni tí ò bá mọ iye ẹni tó fẹ́. Wọ́n fún ọ ní nǹkan ọlọ́ọ̀mẹni tó fún. Wọ́n ìbá sọ máa lè sọ ọ̀mẹni tí máa fún wọn náà. Now.
صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما.
Mo kí bàbá wa Ẹ́míà.
شيخ.
Ẹ̀ tó lè wí yìí náà. Ó kàn kan tó kilẹ̀ dáadáa. Wàláhù.
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ẹ yóò jòkó. Jòkó. Náà.
إلاري مقر العلم أرض الولاية.
Mo kí bàbá Mádìbò tó ṣe pé kò sú yín rí láti máa yọ zaka iyì.
الله.
Ẹlòmíì tí wọ́n ń pè lóko níbi tí ẹ ti bí i torí àwọn fámìlì ẹ̀ wọ́n válù ẹ̀. Ẹ wàá lọ prógámù ẹ̀ wọ́n kàn yí padà nípa tí Mádìbò fi wá fẹ́ tẹ́ o. Ẹ̀ yá jẹ́ àmọ́ pọ́nlé.
وأدي زكاة لجاي.
Ó ní wọ́n tọ́ ní láárí. Kí ló dé tó ọmọ yọ zaka yìí?
واعلم بأنها
Wọ́n yọ zaka yìí ni.
كمثل زكاة المال تم نصابها.
Ẹ tó yọ zaka yìí, ìgbà tó yọ zaka owó náà ni. Iyì náà ò ní fàyà.
وأدي زكاة لجاي.
Aṣọ yìí náà ò ní yamọ yín lọ́rùn.
واعلم بأنها
Ọlá ẹ̀jẹ̀ tó di ẹ̀yìn gangan.
كمثل زكاة المال تم نصابها.
Mo kí ọba wa ìmáàmù àgbà. Ọlọ́njẹ́ bàbá máa bẹ dáadáa.
آمين. وأدي زكاة لجاه.
Pẹ̀lú gbogbo kábínẹ̀tì wọn. Mo kí bàbá wa ìmáàmù wa ní Gàmbàrí.
وألم بأنها
Ìmáàmù ara ò kan mí.
كمثل زكاة المال تم نصابها.
Bí ọlá náà ṣe tó, Ọlọ́run ní kárí mánéjì dáadáa.
الله.
Ah, bàbá ẹ̀fẹ̀ yìí ti bá. Ọlá náà ò ní parun láíláí.
إمام همام طاهر ومطهر.
Mo kí bàbá wa àfa àgbà àtàwọn àfa wọn.
مغيث لمن ضاقت عليه المذاهب.
Mo kí bàbá wa Aláàjì àgbà àtàwọn àfa wọn.
وأنت إمام.
Mo kí bàbá Alágége àtàwọn àfa wọn.
صالح جل شخصه.
Mo kí bàbá Alágbàjì àtàwọn àfa wọn.
وأنت مدى
Torí tí ń dà wá láàmú lónìí, bí iṣẹ́ bá ti fáyìn, àìrẹ́ ni ó ṣiṣẹ́ mọ́ ni.
Bẹ́ẹ̀ni. Tọ́.
Gbogbo bàbá yìí wọ́n lẹ́ni ó ṣe wọ́n.
Wọ́n ní láàfáà.
Kí iṣẹ́ ó sì tóbi, kò ní kẹ́ni tó iṣẹ́ ó kéré.
Ló kéré.
Tá a bá rántí wọn, ẹja máa rántí àwọn àfa wọn, àwọn làṣeyọrí àwọn àfa wọn.
وأنت مدى
Àti gbogbo ẹni tí ò ké lọ́nà tí mo dá akọ yìí, àwọn sàkámà ní àfa àgbà, gbogbo èèyàn àfa tá a tiẹ̀ lè àfa kékeré bì.
أيام في جل عزتي.
Gbogbo àwọn àfa wa àtàwọn tá a tọ́ tíra àwọn tá a tiẹ̀ rírí nígbàlè kìámà tá a sì nàró nàró ọmọ kéwú lẹ́yìn wọn.
Yányá.
سلام على أهل العلوم فإنهم
Mọ́fò ní kíyàn tán.
مصابيح علم.
Kì í ṣe fà mọ́sálásí.
بل نجوم سمائه.
Alifọlaki.
مصابيح علم.
Chairman àwa shabab yányán.
Yányá.
Àwọn ọ̀dọ́ àfa tá a ti sinmi lọ ilé ọkọ tán.
بل نجوم سمائه.
Tó fata imam, mo kí i púpọ̀.
سلام
Wáyà sí.
على أهل العلوم فإنهم
Mo kí àwa ògo Ìlọrin. Bàbá ń Bàrígà àǹkó.
مصابيح علم.
Bàbá ń Bàrígà ṣé wọ́n nìkan ni?
بل نجوم سمائه.
Ẹ̀rí bọ̀rọ̀ kìíní ẹ̀rí.
مصابيح علمي.
Ẹ nàró kí wọ́n rí. Ẹ ní sòfò.
بل نجوم
Ẹ sọ pé bàbá ẹ kú sẹ́ à ń rí sẹ́ ẹ̀yin ẹ̀dá kẹjọ kó torí Ọlọ́run.
Ẹkú iṣẹ́.
Àwọn ògo Ìlọrin, ọmọ Ìlọrin lèmi náà.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ló ń wò mọ̀ mo ní tọ́ bọ̀ mi la ọ̀rí Ìlọrin tí ó jáde ńbẹ̀.
مصابيح علمي.
Mo kí alága wa tòní.
Tòní.
Alhaji Al-Fatah Rafi Abdulrafi ní ẹkọ ọbẹ ẹ jẹ́ nǹkan pé tí a ná. Ah, bó lọ wí.
مصابيح علمي بل نجوم سمائه.
Ẹ̀yin ọmọ wọ̀nyí ẹ mà kí ń kówó lónìí.
مصابيح علمي.
Bàbá yẹn sàṣàrẹ́.
بل نجوم سمائه.
Mo fi olúpàkó kí yín.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Àdìo.
ويرقى بهم ذو داء علة دائه.
CEO Adraf Motors.
ويرقى بهم ذو داء علة دائه.
Ẹ̀yin ìyẹn ńlá ńlá mo kí ẹ jọ̀ọ́. Bàbá wa ń lọrin Sheikh Madibo kò lọ wí.
بهم يهتدي من يقتدي بعلومهم.
Mo kí Jájí Motors.
ويرقى بهم ذو داء علة دائه.
Ọjọ́ lọ. Gọ́ọ̀gà. Góògà.
ويرقى بهم ذو الداء علة دائه.
Bàbá Bàrígà. Bàbá Bàrígà, small but mighty.
سلام على أهل العلوم فإنهم
Mo kẹ́yìn ìyá wa torí ọjọ́ tó lọ.
مصابيح علم.
Gbogbo tó yẹ sí kìíní fún wa, mo kí yín.
بل نجوم سمائه.
Mo kí sí wàlkálí.
مصابيح علمي.
Ẹ̀káre.
بل نجوم سمائه.
Ẹ jẹ́ n kí tìdíbòdò, ẹ dákun. Sheikh Abdulkadir.
Bẹ́ẹ̀ni.
Tìdíbòdò.
Díbodò.
إذا رزق الفتى وجها وقاها.
Bọ̀rọ̀ kìnìún lẹ̀ ń wò.
تقلب في الأمور كما يشاء.
Ń da ẹ lóhùn.
تقلب في الأمور كما يشاء.
Lógo Ọlọ́run. Gbogbo àwọn ẹni Ọlọ́run tá a wà níbí.
Tàbẹ́ ń bí.
Sẹ́ẹ̀rì bàbá Màdìbò, kí n tó sọ̀rọ̀, ẹja sọ̀rọ̀ bàbá tìdíbodò yìí.
Bàbá ti dìbòdò.
Ojú ti àáfàá tó mọ olówó ńláńlá tí ń gbowó tìkẹ́tìkẹ́ tí ó sọ̀kalẹ̀ sára tálíkà.
Tọ̀. Gbàdán.
Á ojú tì ọ́, ọ̀ represent wa dáadáa. Àwọn òní pé òní yí ọ bó ti wọ Ọlọ́run ní kó sọ̀rọ̀ ẹ̀.
Tọ̀. Ó gbàjọ pọ́kẹ́tì ẹ̀.
Ọba adébi gbogbo jákà tí wọ́n bá tún yọ fún ọ, ọ̀wá ń tún tà.
Lọ́nà ká bàbá.
Ń tẹ́ni kọ́ máa pín fún àti òtó ọ. Ọ̀wá ń sàṣe mọ́kàmí ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ní kí ló gbàgbé sọ̀tọ̀ mú káàkiri.
Àbí?
Ẹ̀kọ́já ẹ̀kọ́já ẹ̀ ní sí òfò.
إذا رزق الفتى وجها وقاها.
Ẹ jọ ọ̀rọ̀ onígùn kàn ń pàbọ̀lẹ̀ wà.
تقلب في الأمور كما يشاء.
Ẹlòmíì ò bẹ́ẹ̀ bú nísìn.
Tọ̀.
A ní gbogbo ohun tí tìdíbodò ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Àṣé wọ́n ń dá àjọ fún ni. Ẹ jẹ́ akẹ́ni tí ń fún tó náà ń fún àwọn èèyàn.
Tọ̀.
Ẹ mọ iye àfáà tó láǹfààní Sàúdí ni tí yóò sì kọ́ búlọ́ọ̀kù kan.
Allah.
Gbogbo kànga tẹni kó gbẹ́ lọ́fẹ̀ẹ́ ló tà.
Ó ta ni.
Ẹ ń dojú tì á. Ẹ sọmọlúwàbí pa.
Tàǹjàǹkara. Tàmọ́lẹ̀.
Tó bá gbóná kí wọ́n bomi wọn. Kí lẹ fẹ́ dà lẹ́yìn kẹ́ lò kíkẹ́ jábọ́ padà?
Akramakumullah.
Ẹ lè pin tí a ní ẹ pín.
Ẹ.
Mọ́kà tí a ní ẹ lè ha.
Ẹ̀ ha.
Gbogbo tó wà lẹ́yìn dààmú wọn ò ṣe é rí, wọn ò ṣe é wò.
Ṣé wò.
Ẹ kàn gbowó lọ́wọ́ lówó lásán. Ta ni pa ìwọ́n bẹ̀yẹ kókó ń bẹ̀ àlùlùmọ́ ní sìnkú lọ́jọ́ kó lẹ́lẹ̀.
تقلب في الأمور كما يشاء.
Bàbá, ọ̀rọ̀ tí mò ń sọ yìí lágbàá o.
Tọ̀.
Tẹ́ bá mọ tí àáfàá mi ti dánwò, wọ́n kàn máa nawọ́ sí tó ga tó ga tó kọ́ ni ẹnìkan ò ní tara ẹ̀dẹ̀ èèyàn.
Tó dánwò tó jòkó lé. Allah akbar.
Ẹ̀yin ìka burúkú yìí.
Ìkà.
Gbogbo olówó la ṣe wá sí fún wọn lójú àánú. A sì súnmọ́ lówó jura wa lọ, àṣà lè máa rọ́ lọ.
Àbí?
Ṣùgbọ́n nìkan náà ní ò lọ sojú wa tí ó gbà nǹkan, ó kú bí ó ṣe gbé délé.
Kan náà ni ó sojú wa.
Ẹbí ní ojú nígbà tí tẹ́ gbogbo ń tẹ̀sẹ̀ là ń gbọ́. Àwọn afáà tí ó sì tẹ́ àti mọ iye wọn báyìí.
Bẹ́ẹ̀ni, ló ń kà.
Fáìlì wọn ti ń bẹ ọlọ́ọ̀kan tí ìsíwèé kan ni. Ráìsì ni wọ́n pín.
Wọn ni wọ́n pín.
Ẹ kó lọ lẹ́lòmíì. Yóò ní kó lọ ńlẹ̀ kó dowó.
Bẹ́ẹ̀ni.
Yóò máa tún ta.
Bẹ́ẹ̀ni.
Yóò máa tún ta.
Ẹ̀dínwó ni o.
Yóò tún ta ni. Ẹ wá bí kí ni ó ṣe yọrí. Bó kọ́lé ogún bó ra lẹ̀ 30 yóò parí kan náà ni.
Allah.
Kò sí hà níbẹ̀. Ara yín ni mí. Ẹlòmíì ò lè sọ kí ni ẹ mọ̀ sàsí ni. Èmi ara yín mo sọ yìí, akújọ mọ́ra wa. Àwọn ilẹ̀ Lárúbáwá fọkàn tán yín. Gbogbo nǹkan mèremère ní ẹ kó fún yín, èwo lẹ kó délé?
Lẹ́yìn jíṣẹ́.
Ẹ jẹ́sẹ̀ wọn ó yọ.
Ẹ̀jọ́ yọ. Gbẹ́sẹ̀ lé.
Wá sí àkọ́kọ́ nù. Ẹ káre.
Ẹ ṣeun.
Ẹ tún wá sọ ẹni tó ra màálù fún yín. Ní màálù tí wọ́n fún àáfàá mi, ó kàn fi dá agbó lẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀rẹ̀ ẹran sẹ́sẹ̀.
Dábàá tí ọlẹ̀ ní pa màálù ta.
وذاك هو الدواء به ولكن حياكم الله.
Mùsùlùmí dì. Kọ́ni balawtu nasa.
قد بلوت الناس في أخلاقهم.
Wọ́n tó bá yàwòrán lọ jòkó.
فرأيناه لذي المال اتبع.
Mọ́sálásí, mo fẹ́ kí wọ́n gbọ́ mi. Mo délé yín jò ní.
Níjó ní.
Àwa débẹ̀. Ẹ wá fẹ́ hóòsì àwọn àáfàá.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dáná èèyàn tó lé ní 200. Bàbá Màdìbò náà wà mẹ́sìn náà oyè wò náà wí.
قد بلوت الناس في أخلاقهم.
Ẹ jọ ṣé Màdìbò, ọ̀rọ̀ tó ń fẹ́ béèrè. Sẹ́túláàsì ní kí àáfàá ò kú sí tálíkà ni?
Ṣé dandan ni?
Kó kú sí àtọrọ jẹ. Kó mọ́ lè prove ẹ̀pọ́ lọ́n ti kẹ́hùn.
Bàbí Allah.
Bàbí àlà.
Alasi wa idu kó máa sí jakujaku ká.
Olè àdàmẹ́sì.
Ṣé túláàsì ni?
Ṣé dandan ni?
Káàfó sọ pé ó lò sí ni. Ẹ má dojú ti kí o mọ èyí dá báyìí.
Ó dáa.
Kódà ẹ̀yẹ tí ẹ pè kẹ́ náwó, òun tún yín pè lọ́kọ̀ọ̀kan.
A àfáà ló sì yí, ó dáa.
Torí kí ni ibi tẹ́ ẹ náwó sí, ẹ ní regret ayé yín.
قد بلوت الناس في أخلاقهم.
Bàbá dàmí lọ́mọ mi ọjọ́
فرأيناه لذي المال اتبع.
Ọjọ́ lọ́jọ́ lọ. Wà.
وحبيب الناس من أطعمهم.
Mo kẹ́yìn àzákìrì wa.
إنما الناس جميعا بالطمع.
Àzákìrà. Mo fẹ́ kí àbó jókòó tán ni.
وحبيب الناس من أطعمهم.
Ah, ẹ̀ tó lọ.
إنما الناس
Láti kòmọ́nà civil defence ṣe nàró kí n bẹ́ rí.
جميعا بالطمع.
Gbogbo náà máa ma.
إنما الناس
Tí ní wọ̀dọ̀ wọ́n tó dà.
جميعا بالطمع.
Ọmọ àwọn àfáà ni wọn. Ẹ wá jókòó, ẹ wá jókòó. Tí ní wọ̀dọ̀ ẹ wá jókòó. Àwọn èèyàn ti wà tẹ́ ti yàn síbẹ̀ o.
قد بلوت الناس في أخلاقهم.
Ẹ ti yàn àwọn èèyàn síbẹ̀ o. Wọ́n sì mọ́ sẹ́yẹ.
فرأيناه
Ẹ ti wà níwájú ẹ́míà.
لذي المال اتبع.
Àti bàbá ìmọ̀mọ́ àgbà nísìn.
وحبيب الناس من أطعمهم.
Kàn ń pa ẹ̀ẹ́dẹ́kẹ̀ mọ́ lọ bàbá torí Ọlọ́run.
إنما الناس
Àlìkárìdà.
جميعا بالطمع.
Ọ̀rọ̀ kínkín tí mo fẹ́ sọ.
Ọ̀rọ̀ kẹ́ńkẹ́.
Kálí kéèyàn máa daṣọ yìbò yàn.
Tọ̀.
Góògà. Ẹ̀ tẹ̀bi ń pa ká má jẹ̀bi ó pa mọ́.
Ó má pa mọ́.
بلوت الناس في أخلاقهم.
Ànábì Ibrahim.
عليه الصلاة والسلام.
Ológbó oúnjẹ kalẹ̀ tó fẹ́ jẹ. Àlejò kan bá dé bá. Wọ́n wàá tọ́ bọ oúnjẹ. Ó ní wá kílẹ̀sìn rẹ. Ìyẹn ní màjúsí lòun, iná lòun bọ̀. Ó ní yọwọ́.
Yọwọ́.
Wọ ọ̀tọ̀ Ọlọ́run ọ̀ lè bá mi jẹun.
Ọ̀dọ́ ìsìn lọ́yìn.
Ọ̀ ìsìn náà kẹ. Ó wá lọ tán.
Ó lọ.
Ọlọ́run lọ bá àná Ibrahim. Ó sẹ̀mí.
Ó sẹ̀mí.
Ó ní kí n mo ṣe kò ṣe fún lóúnjẹ á ó lọ́ta rẹ̀ ni.
Sìn ọ́.
Ah, Ọlọ́run lọ́ta ta ni. Kọ́ fún lóúnjẹ lọ́jọ́ kan lọ yarí. Bí ṣe ń sẹ̀mí tóun, ó ti pé 70 years ń fún lóúnjẹ báyìí.
الله. قد بلوت الناس في أخلاقهم.
Ọlọ́run ṣé mo fẹ́ jọ́ rẹ sùn ọ́? Máa wà lọ.
Wá ká.
Bọ́ọ̀ bá ti rí èmi rẹ bẹ̀rẹ̀ ọ̀tá látòní lọ. Kèfèrí ni ò fún lóúnjẹ o.
Kèfèrí.
Ká tó sẹ́yìn tẹ́ ẹ̀ fún mùsùlùmí mùmíní lóúnjẹ. Ẹ̀ dànù jáde kìámà.
فرأيناه لذي المال اتبع.
Man satara muslima satara Allahu fi dunya wal akhirah.
الله صلى الله عليه وسلم.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Tafridul kurbati. Kéèyàn ó ká ìbànújẹ́ kúrò lára ẹ̀dá ẹgbẹ́ rẹ, bàbá ńlá ẹ̀sìn ni. Déédéé tí ẹ fẹ́ pín tẹni mélòó náà ní pín, ẹlòmíì ò ní fowó ra tí ò fi lọ bọ́ lọ.
Allahu Akbar.
Àkọ́ni kò lè fọwọ́ ara rẹ lásìkì, ọwọ́ ọlọ́wọ́ ni ó fi jẹun.
اقض الهوائج ما استطعت.
Mo bẹ̀ lọ́n lẹ́ẹ̀mí bí oúnjẹ tó lé ní 3,000 níbí.
آمين.
Àdẹ̀tí máa tá àmọ́ polongo nù. Ẹ̀yin olówó ẹ gbọ́, gbogbo yín lọ́dún tí mo ẹ̀kọ́ bá gíráàsì wá 100 wá.
Ẹ kó wá.
Àwọn tó fẹ́ jẹ́ ti pọ̀jù tilẹ̀ lọ, kámọ́tò ní stampede.
Bẹ́ẹ̀.
Ah, ìwé wo lẹ̀ ń pín? Tó bá dójú ẹ, ẹni tí ó gbàwé yọ kùmọ̀. Kùmọ̀ rẹ̀ níwé rẹ̀. Gbàtú bá bàyàn méjì lẹ́yìn, ẹ gbé tiẹ̀ fún kó má dáná bọ̀ yín lọ́rùn.
Ẹ clear.
وكن لهم أخيك فارج.
Ó ní wọ́n tó fẹ́ kúre máa kábànújẹ́ kò lára àwọn èèyàn ni.
Tó fẹ́ kú. Káàkó.
Bàbá àwọn mọ̀lá ń pé bákan, èèyàn mọ̀ ti dààmú kọjá rẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀.
Èyí tẹ́ gbé wà yìí dáa.
Ó dáa.
Ẹnu ẹ fún Mọ́kà nísìn, ẹ tó lọ múra nísìn.
Múra.
Ṣé ẹ mọ̀ pé ìran wọn lẹ fún?
Ìran ni. Ìran lẹ fún.
Ẹlòmíín bẹ tẹ fún ní ìsìn tá àti ìmọ̀ bóyá wọn ò tiẹ̀ lọ́mọ́kà bí jẹ́ bí rí. Yóò wá ní èmi làlájì àkọ́ ìyá rẹ̀ máa pé ọdún mo dúpẹ́.
Mo dúpẹ́.
Bí ó ṣe mí tójú ẹ̀mí mi ó ti tó mi.
فلا خير أيام الفتى
Bàbá Bàrígà.
يوم قضاء فيه الحوائج.
Mo kí mo jádìdù díìnì mi ráfà.
Bẹ́ẹ̀ ni.
Ọba lówù olóyè ọ̀fà ní lọ́fíìsì mi.
فلا خير أيام الفتى.
Ẹ̀yin gbajúmọ̀ tí ẹ wà ń bí.
Tẹ̀m̀bẹ́ ń bí.
Bóòlù yóò ṣe wá rí bí tìdíbodò ṣe rí.
Bóò ni.
Ẹ̀yin tẹ́ lóògbé láyé mo kì í, ẹ̀yin tẹ́ ní mọ́tò àásán tẹ́ tún ṣe. Gbogbo ọmọ tí ò bá rí yọnú òbí ẹ̀ kò ní lapa láyé.
الله.
Tó bá sì lapa yóò parẹ́ káyìn ni.
يوم قضاء
Tìdíbodò sin àwọn tó bí wọn.
فيه الحوائج.
Kí n kàn sọ yín kéke. Wọ́n ní bó la ṣe sí òbí wa.
Bóò láti.
Bó làwọn fi sífìlà ń lọ. Ìṣẹ́jú kan.
عليك ببر الوالدين كليهما.
Ṣé màdí ìbọ̀ ṣé tọ́pìkì náà dáa? Kí n sọ ìṣẹ́jú mélòó kan.
وبر
Kí ló dé táyìn fi gba yìí bẹ́ẹ̀ ti gba yìí?
ذوي
Nígbà tẹ sáàfù àwọn tó bí yín, ẹ̀ tí wọ́n ń sáàfù òbí yín tó tún kù nísìn.
Allahu Akbar.
Ó ti yé yín jù mí lọ.
قربا وبر الأباعد.
Níjọ́ tí bàbá dáàdì mi fẹ́ kú.
Bẹ́ẹ̀ ni.
Onímúyì gbogbo tí wọ́n bá pín ọmọ gbà á, gbogbo ayé ń padà bọ̀ àtọrọ lọ́wọ́ rẹ̀.
لا إله إلا الله. عليك ببر الوالدين كليهما وبر ذوي القربى وبر الأباعد.
Ẹ̀yin tẹ̀ ń sọ a ẹ̀bìlà kí n ráwọn tí ẹ nídìí tí mò ń sọ ìta àrà.
Bẹ́ẹ̀ ni.
Kí lọ ná fòbí rẹ tí ń jọ ọ́ lójú?
Kí lọ ná.
Sótójọ́ tó dákú lóru ni tí ẹ ń gbé ọ ká. Tí wọ́n ti kà bọ̀ lẹ́nu tó gé ẹ jẹ. Tó gé ìyá rẹ lórí ọ̀yàn jẹ tó wú.
Ló wú. Ọwọ́ ayé pọ̀.
Àwa lọ rán ìyá rẹ mọ́ ká wá tó fàárí. Jọ́ tó rán lọ́rùn ńkọ́. Jọ́ tó fẹ́ bí ọ tí ò sí láyé tí ò sí lọ́rùn mọ́.
لا إله إلا
Tí ń gbé kẹ̀ẹ́n. Kódà gbogbo tẹ̀ tó ń ṣe yìí, ẹ mọ̀ ní ládàá rẹ kó máa bá àwọn òbí yín ni. Ẹ mọ̀ ti dà ní ara yín sí pàápàá.
Tọ̀ tòbí ni.
Gbogbo ohun tí mo ṣe láyé, ó kọ àáfàá mi, ó kọ òbí mi ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀. Ń bẹ bẹ́ẹ̀.
Tí ì ṣe nǹkan kan ló kọ mi dò ní báyìí.
عليك ببر الوالدين كليهما.
Ọ̀rẹ́ mi kan wá ní èé ṣe ọkọ̀ ọkọ̀ ara rẹ ni mo náà tí ó kọ tèmi náà ń bọ̀.
Kí ló dé?
وبر ذوي القربى وبر الأباعد.
Wálìyáàkà ìdíkùn tasọ̀gìrà mọ̀tájà. Bàbá àtìyá rẹ tó mọ iyì wọn yìí.
Tọ́ mọ̀ wọ́n.
Àwọn ní ẹ tọ́jú rẹ̀ nígbà tó wà ń kéke tó ọmọ tó yàtọ̀ sósì.
Á ní. Bẹ́ẹ̀ ni.
Torí rẹ ò tí ì pé mọ̀tájà. Tó ní ìdí nǹkan bíi búrẹ́dì kan máa sunkún káṣírí wọn tú, wọn ń jẹ búrẹ́dì, wọ́n gbà wọn búrẹ́dì fún ọ.
Mú súwìtì.
Wọ́n mú súwìtì èló ni. Akẹ́yìn ọmọ olówó, ẹ̀yin ti kọjá èyí o. Kánrin wa tá a wà ń bì la kò bí wa lẹ́kún ká tó rí nǹkan ra.
Allahu Akbar.
Tí wọ́n lọ gba àwọn school uniform fún wa.
Àtàwọn ọdún túláàsì.
Aṣọ ọdún túláàsì. Pé bẹ́ẹ̀ mi ò tiẹ̀ wọ̀, ọmọ mi wọ̀ lọ yídì.
الله.
Bàbá, irú ọmọ ló wá ga tán.
Ọ̀gá tán.
Wọ́n wá ń ṣe blabla. Àlùbáríkà rẹ̀ kàn jòbi táyà ọkọ̀ ni. Ọtí yá àgbàgbé nù.
Ọgbàgbé nù.
Njọ́tọ̀ túyà rẹ̀ láṣìírí pé ẹ fún ní tó lóun rà màmá ní ní.
Ní.
Tùnà àṣírí ọmọ láti kéke. Ẹ jọ̀ọ́ sí wọ́n ń gbọ́.
عليك ببر الوالدين كليهما وبر ذوي القربى وبر الأباعد.
Amir. Shababul ulama. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀kejì.
Ẹ̀gbọ́ wàhálà mẹ́ka idh kunta jahila.
الله.
Ntọ́tọ̀ tí ma ń pa skul tó kọ́kọ́ lọ láyé, ìyá àti bàbá rẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ iná fi jẹun, yìí iná fi fọkún, wọ́n tọ́jú rẹ.
Tọ́jú rẹ̀.
Tó fi dọmọ tó lè bẹ́gbẹ́ pé.
Wọ́n sọ àwọn dọ̀tí.
Aṣọ rẹ dọ̀tí, wọ́n ní ọlọ́fọ̀ abọ́ fọ́.
Ọ̀tọ̀ lè dọmọ ọdún 6 ni. Màmá rẹ̀ tó máa jí ọ lóru pé kọ̀ǹkọ̀ ní lábẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yóò wá fọ lẹ́rán torí wọ́n fẹ́ yíra padà tó wọ́n fẹ́ tọ́ tó gbọ́ ọ lábẹ́ mọ́ ti tọ̀.
Mọ́tìtọ̀. Ìrìkà alẹ́ ọ̀dẹ̀dẹ̀ káàsán.
Gbogbo ilẹ̀ dàgbà tẹ́ ẹ gbọ́ ọmọ ọ̀dọ̀ tìyá àti bàbá yín torí ẹ kórìíra wọn. Tànà gbà tí yín níjọ́ tó ń dákú ọmọ tí ò ṣeé pọ̀n tí wọ́n fọ̀já mẹ́rin mú ọ tó sọnù ìwọ gbẹ́kúdè kò kú mọ́.
Kú mọ́. Wọ́n lọ mọ́.
Gbogbo ọkọ̀ burúkú ìwọ lọ jẹ́. Wọ́n tún ní ẹ máa pè ní kọ́ngí akùnù bẹ́ẹ̀ gbogbo ọkọ̀ wèrè ní ẹ sọ ọ́ kọ́sá wọn bá kú iná ni.
Ayọ́rùn.
عليك ببر الوالدين كليهما.
Wà á sàràkà àlá ànfúsìhìmà.
Allah.
Allah.
Òbí rẹ wá gbé ọ, wọ́n jẹ́ ọ lápá lẹ́mìí wọn ju ara wọn gan lọ.
Yàrá wọn lọ.
Tí o máa dìbò. À á bá débi pé tí o bá ṣe ọ kó sà wọn.
Ó sà wọn.
Bàbá
Bà débẹ̀.
Wàláì tẹ bá dénú ọgbà mẹ́rin pé ọ́fíìsì mọ́ṣáláṣí mi nìkan mo kọ́ ń pẹ̀tẹ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò lè mọ̀ gòkè kí n mọ̀ sọ̀kalẹ̀ ní ráyè.
Àyíwádà.
Àti family house wa tó jóńjó ní ọlọ́sìn ní kí n kọ́ ní oṣù kan àti ọ̀sẹ̀ 2 àtòkè àti ilẹ̀ tí mo dàwó dànù torí ń sùn àyẹn ní kí ló dé onílé tó pọ̀ mú ní gbọ́dọ̀ mọ́ kọ́ yìí bí tí wọ́n ti kó ní àlùbáríkà mi ni.
عليك ببر الوالدين كليهما.
Àkàn wa níbo lọ sí wa kọ́ pẹ̀tẹ́sì mọ́ṣáláṣí tó ń gbélé lẹ̀ mo ní ń gbé bàbá mi bó ṣe ga lẹ́mìí mi nù.
Bẹ́ẹ̀ ni.
Njọ́ ti ń sáré kí n dèèyàn ká kí mo dámọ̀.
Allah.
Àwọn tí ẹ parí ìwé mi nù.
ودين الناس يوما سوف يقضى.
Gbogbo gbèsè tó bá jẹ́ yẹn náà lọ san tán.
ودين أبيك
Ọdúnrún.
لن تقوى عليه.
Àmọ́ gbèsè tó jẹ́ bàbá rẹ̀ ò lè san tán.
Ọ̀ lè sá.
Wọ́n ní kí ló dé? Ṣèbí ìyá náà ló tọ́jú wa jù. Bàbá rẹ̀ tó fẹ́ ìyá rẹ̀ tí ò bá fẹ́ ta ni ó bí ọ fún?
Allahu Akbar.
Bàbá rẹ̀ sá lọ kọ ìyá rẹ̀.
Àbí?
Màmá rẹ̀ wá dọjọ́ ẹ lọ́dọ̀ bàbá rẹ̀. Bàbá rẹ̀ ní sùúrù ni.
Bẹ́ẹ̀ ni.
Bí bá ṣe sùúrù, obìnrin wo ni ó dọjọ́ alẹ́ léèyàn? Bàbá ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀ sí i?
ودين الناس يوما
Kódà torí ẹ̀jẹ̀ máa ti fẹ́ ṣe program ni.
سوف يقضى.
Bó lọ wí.
ودين أبيك لن تقوى عليه.
Wà já á já á ọ̀ ṣe já á o já á.
Ló bá mọ ẹlẹ́mìí.
Wọ́n fi ebi para wọn. Ẹ gbọ́ wà á ṣùgbọ́n àákà.
Allah.
À ń sùn lébi ìwọ sì jẹun.
Ibi wọn láyé tiẹ̀.
Ntọ́tọ̀ rẹ́rìn ni wọn ò rẹ́rìn mọ́.
Ọ̀rẹ́ rìn mọ́.
Ẹ tí wọ́n bí lónìí tẹ́ bá ti fara pa ẹ lọ tún ṣe.
Tọ́ padà lé.
Ọ ti ṣe nǹkan pàtàkì bíi mẹ́jọ báyìí. Kò sí èyí tó kọ òbí rẹ wà ń bẹ̀. Ọmọ rẹ náà ò ní kọ tiẹ̀ sí tiẹ̀. Ọ ní rókọ lọ́dọ̀ ọmọ.
Allahu Akbar.
Ṣé o máa ní ṣéwù? Ọmọ kan ló kọ́lé.
Ó kọ́lé.
Kí n ráyè dákẹ́ góògà. Ògo Ìlọrin.
Ògo Ìlọrin.
Ah, ẹgbẹ́ ń dá o, ẹ má jùlẹ̀ o.
Ẹ dákun.
Sọ ti rẹ́gísítà ní federal level. Ó tún ti ju bẹ́ẹ̀ lọ torí bí tẹ́ ń lọ jìnnà gan o. Bàbá ilé ẹ̀kọ́ kù tí bàbá rẹ̀ ń gbé òjò wa wú apá kan.
Wú apá kan.
Kẹ́yìn ọmọ gbọ́ lónìí òjò wa ń pa bàbá ẹ̀.
Ń pa bàbá.
Bàbá rẹ̀ ó dáná ẹ̀ ní kó wá gbé mi ilé tí fẹ́ wó pa mí ló bá lọ gbé èyí tó ń kọ́ lọ́wọ́ bọ́s kọta tí ò tí ì parí ojú bàbá rẹ̀ bẹ.
Gbé bẹ́ẹ̀. Àyè yín rè.
Bàbá sì ń gbé. Talẹ̀ ń wò, talẹ̀ ń wò ti dìbòdò. Ọlọ́run ti ní ó sẹ́ẹ̀tì báyìí.
Ó set.
Ọlọ́run ló kù tẹ́ máa wò báyìí.
Wà òkè.
Ayé ti dá yín lóhùn, Ọlọ́run dá yín lóhùn. Bàbá rẹ̀ ní kí wọ́n lọ jí wa lórúkọ ọ̀wọ́ mi ni.
Ọ̀wọ́ mi.
Mo dààmú kọjá kọ́ mọ́ tọ́jú mi. Ó ní kílẹ̀ fẹ́ fún mi láti ọ̀dà búra. Ní bá ń lọ ló bá lọ mú ọmọ rẹ lẹ́yìn. Ní wọ́n ń sa aṣọ ńlá ńlá ń sí ń sí ń sí sàkámù owó mi jèrè.
Ń sí. Ń sí.
Ó sì débi kan wá kó aṣọ àlòkù. Ó wá mú un.
Ó mú.
Ọmọ rẹ ní kí lọ́ọ́ fi yìí ṣe. Kó ní ìdáwó bàbá ni.
Ọmọ ní ẹ má kó tán o.
Ẹ má kó tán.
Ó ní kí lọ́ọ́ fà kísà sí i. Ó ní tẹ́yìn náà bá dàgbà òun dà yókù bò yín. Àkísà lẹ́yìn náà fòsùn lọ́jọ́ alẹ́ yín.
عليك ببر الوالدين كليهما.
Ẹ̀yin tí wọ́n bí tẹ̀ fẹ́ wo àkísà kẹ́yìn.
Tọ́.
Ẹ lọ mójútó bí yín o. Tí ẹ bá ti wá kú, ẹ lọ kọ́ nǹkan ló kọ wọn mọ́ṣáláṣí kan mọ́ṣáláṣí lọ gbẹ́bọ́ o.
Ẹ̀kan. Gbẹ́bọ́ o.
Kọ́ fi san gbèsè tó jẹ. Kálukú ló ń tọ́jú bàbá o. Owó tí ìyàwó rẹ̀ fi ra góòlù ẹ bá rí lọ́rùn yóò padà wáyé. Obìnrin tí ò bí a.
Obìnrin tí ò bí a.
Owó tá a fi ra góòlù fóbìn tọ́lọ̀ bá kó hàn yá wa lọ́rùn yóò sì padà wáyé. Pé àsáyé kù jẹ́ mọ́ padà lọ. Àbí mọ́tò tó ń lò lónìí.
Bẹ́ẹ̀ni.
Tí bàbá rẹ báyìí lò díẹ̀ sí ni kò ní kú bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wàhálà kún tó pa abẹ́ ẹnì kọ̀ọ̀kan. Kí ni ẹ̀rín tó rin? Ọmọ ń pàtó. Tí ẹ bá lọ́ fà ya bàbá ẹlòmíì ò lówó ọkọ̀ fa yóò mọ̀ ní sẹ́rẹ́sẹ́rẹ́ tí èdè ibi tí ń lọ ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ inú agun bàálù ká lónìí. Ọ̀sìn mọ̀ràn tí àná pé àná ló gbé ọ́. Àdúrà mélòó lè ṣe mọ́ lónìí? Àṣẹ́lẹ̀ là ń jẹ àwọn ọ̀lẹ kálukú láti mú tí ìta yọ ọkùnrin. Síbẹ̀ ni bàbá wa yọ à ń sí pẹpẹ ńgbà tí wọ́n fi kú ni.
Allahu Akbar.
ونافس ببذل المال.
Okùn méjì péré.
في طلب العلا.
Wà tààrà tààrà yá tààrà yá. Àwọn méjèèjì wọ́n wà ní òhò. Ẹ̀gbọ́ ẹ̀gbọ́ wàkásà wákà.
Allah.
Àwa daṣọ fún wọn.
Daṣọ fún ọ.
Níjọ́ ọdún màmá rẹ̀ aṣọ léyà lè tún sọ lè sọ ọdún àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sì pààrọ̀ aṣọ lọ́dọọdún kọ́lé bá fìtẹ̀ yòókù lọ́nà yídì.
Allah.
Ìyá rẹ̀ ò bólóbìn lé mu, bàbá rẹ̀ ò bọ́ lọ́mọ lé mu. Eré rẹ̀ ní ń sáká.
Rí ìwọ iná ni. Ìwọ iná ni. Akramakumullah.
Ṣé wọ́n ń gbọ́ ẹ dákun?
Àgbọ́wọ̀.
Ṣé màdìbò tí wọ́n bá àgírí pẹ̀lú mi? Owó tẹ́lẹ̀ mi fi ń sínú nísìn, bàbá rẹ̀ ò fojú kẹrin tó fi kú.
Allah.
Ìsínú ọjọ́ kan ni, ẹ̀sọ́tíìkì ni, ìgbín ni, èdè ni, kí náà tó máa jẹ?
Ìgbín. Edé. Barbecue.
Mọ́ẹ́mọ́ ẹlẹ́mìí mẹ́wàá, nǹkan kan.
Lẹ́yìn mẹ́wàá.
Kò wá ní mọ tí yóò máa gbọ̀n lórí tébù. Kò ní mọ èyí tí òun yóò ti sí èrè. Yóò tún fi gbọ́ Hollandia sí i àti fúrà àti kùnú.
Àti kùnú.
Níta ti bẹ̀rẹ̀ àwẹ̀ kò tí ì kí ásámú iyó ni.
ونافس ببذل المال في طلب العلا بهمة محمود الخلائق ماجدي.
Bàbá àwọn ní kí ni a ṣe fún wọn tá a fi rí ìyọ́nú Ọlọ́run?
Na'am.
Tí wọ́n ti wí yìí kẹ́ yọ̀ǹda mi. Because ó yẹ ká rí ìyọ́nú Ọlọ́run.
Ó yẹ ká rí.
Alikali, ẹ má rìn jìnnà mọ́ o, ẹ má rìn jìnnà mọ́, ẹ gbàgà síbi tí ti mọ̀ rí yín.
Bẹ́ẹ̀.
Sẹ́ ń gbàwẹ̀ lẹ́yọ́ lọ́rùn dimudimu yìí.
Ah ah.
Ìlọrin ẹ kú tọ́jú alikali kẹ́ ẹ máa pariwo kó mọ́ rù bó o lọ wí.
ونافس ببذل المال في طلب العلا بهمة محمود الخلائق ماجدي.
Wà mí birrihima.
Na'am.
Àtàràhùnmọ́ alayhima.
Allah.
Ẹ jẹ́ nǹkan mẹ́rin péré. Dáadáa tó ṣe fún ìyá àti bàbá rẹ̀ ṣe góògà. Dáadáa tí yóò ṣe fún òbí rẹ̀.
Tá a sì fún wọn.
Olùkọ́ ṣàánú wọn.
Ṣàánú wọn.
Tí wọ́n bá ti wá kú ńkọ́.
Tán ti kú.
Àánú òpin.
Tọ̀.
Ẹ lọ jòkó.
بهمة محمود الخلائق ماجدي.
Ìmọ̀ náà ló ń pè wọ́n.
بهمة محمود الخلائق ماجدي.
Bí mo ti jẹ́ mẹ̀kúnnù yìí, mọ́tò tí mo kọ́ pọ̀ jùlé lọ.
Bẹ́ẹ̀ni.
Fún bàbá àti ìyá mi nìkan àti dáàdì mi àti bàbá wọn. Mo wá ronú pé kí n mo lè ṣe. Àsìkò tí ń dá fún mi bọ̀ ni bàbá mi kú.
Bẹ́ẹ̀ni.
Ìyá wà láyé. Okùn méjì tí èpè 90. Ẹ mo ní yàrá ìsìn. 88 ní màmí.
بهمة محمود الخلائق ماجدي.
Mo wá ní kí n mo lè ṣe. Mo wá ní ọdọọdún Bóyá máa kọ́ mọ́ṣáláṣí méjì méjì. Níjọ́ tó bá di pé bùkátà kọ̀ kí n kọ́ kan. Ọlọ́yọ̀ ọ̀dà kí n kọ́ 21 báyìí.
Bẹ́ẹ̀ni.
Mo dẹ̀ sọ fọ́nà pé n fẹ́ ládàá rẹ̀ bá ń kó fún òbí mi.
وغض عن المكروه.
Tẹ́ bá ní ìtàn wo ni máa romínú jù láyé, ìgbà tí mo wà ní form 4 ní sèké fọ́ọ̀mù làwa ké, àwọn òkè SS àìsègbè yín ọlẹ́yàrá dàgbà SS ni wọ́n ké àṣàgbà rẹ̀ fà.
Bẹ́ẹ̀ni.
وغض عن المكروه.
Bàbá, ọ̀rọ̀ tí ò fọ́ nìní fa mo á fẹ́ gbowó oúnjẹ, dáàdì wa ti lọ skul, tíṣà ní dáàdì mi, owó tíṣì náà fi tọ́ mi. Wọn àni màmí ẹ fún mi tí wọ́n bá dé òun fún yín, àwọn àṣẹ kan lọ, mo kàn bínú díẹ̀, mo ṣe kọlu kọ́bọ̀dù, àwọn kan fọ́ ni pẹ̀rẹ̀rẹ̀, màmí ṣe yé.
Ajé o.
Ajé àwọn ẹlẹ́ẹ̀kẹ́ náà níbà nítorí lọ́wọ́ akẹ́ wọn ni màmí àwùjọ náà tiẹ̀ tẹ́ lónà wọn ni àyìn tí lọ́mọ ní kò lọ tòótọ́ ọkùnrin làwa ẹ gbọ́dọ̀ ní tóbìnrin ó jogun lé. Mo á lọ rọ oríṣiríṣi láti fi pàbànújẹ́ wọn rẹ́ tọ́rọ́ kan wọn ni ó wà.
طرفك واجتنب.
Kí ló ṣe wọ̀?
Kí ló ṣe ọ́?
Àwọn akútan náwó fún ọ wíwà tí wọ́n wà láyé ni. Mo wà ní ọkọ̀ pẹ̀lú àbúrò mi ń jò ní. Mo lọ́lọ́ mọ̀ sí i, wọ́n ní kí ló dé? Mo ní tí dáàdì mi ò sí láyé, jíìpù tó wá wọ́n jù ní bàárà fún wa.
Wàláì.
Ọkọ̀ tó wọ́n jù kò ní bàbá rẹ ní lọ. Kí ló dé tí ìyá rẹ ò ṣe fi hàn yàn?
Kí ló dé?
Ọwọ́ ní ìyá rẹ búyàwó rẹ, ọwọ́ àhàlẹ́ mọ́ bó wá bàbá rẹ kí lọ́ọ́ ṣe? Ìyá rẹ fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ, àgbà tó sọ fún ìyàwó rẹ, ọmọ rẹ ó ṣerú ẹ fún ọ.
Allahu Akbar. Allahu Akbar.
أذى الجار.
Mo mọ̀ pé eléyìí ò ní fẹ́ yóò ka ọ láàjù. Ọ̀gbéyàwó rẹ kárí ìyá rẹ, ìwọ múra kọ́ ọ̀rọ̀ lẹ́sẹ̀ wò tí ò bá ní sá lọ, ìyá rẹ ní oníbi tí ó kọ̀ ọ́ sí.
واستمسك بحبل المحامد.
Ẹlẹ́ẹ̀kejì.
نعم.
Wà du'a lahuma amir shababul ulama, wọ́n ní ẹlẹ́ẹ̀kejì mọ́ ọ̀gẹ́rẹ́sì àdúrà fún wọn. Bíi kí tún ní lọ́ra Quran tó lé 500 pín sílé kéwú, ẹ máa ké.
Ẹ máa ké.
Ládàá rẹ bàbá tìyá mi lónìí, rárá ìsìn bóyá bíi báàgì 50 ẹ máa jẹ ládàá rẹ bàbá mi tìyá mi lónìí, ẹ lè ṣe yẹn. Ẹ̀yin tẹ̀ ń wéṣì owó ọwọ́ ara ń jẹ 150,000, yóò kàn jẹ méjì péré, yóò sì fi yókù lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ebi yóò pa ọkàn yà yìí rẹ̀.
Allah.
Kí ló tọ́ ọ̀rá tó ní jẹ?
Kí ló dé?
Ọtóbi rẹ̀ kú sínú yàrá tó yẹ pé à ń sú mi òjò ń bẹ ni.
Àbí?
Ọ̀nà mẹ́rin náà ti ń sú mi kí lè tó mọ́ bíi póò ní wọ́n fi ń rọrí ń bẹ.
وغض عن المكروه طرفك واجتنب أذى الجار واستمسك بحبل المحامد.
Ààrẹ akéwèjẹ ọ̀fàlànà ẹ̀tọ́ fi solid worth.
أذى الجار واستمسك بحبل المحامد.
Ẹ̀yin ń síkìrì sẹ́kọ̀ọ́ ti sí ti má tèmi nísìn. Bí ṣe máa ń sọ̀rọ̀ pé tó mo yọ àyè yín lẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ó lọ wí.
عليك ببر الوالدين كليهما.
Bàbá.
Bàbá.
Ẹ fẹ̀yìntì, ẹ dákun, ẹ ti ṣiṣẹ́ jù. Mọ wo tàfsírì yín tẹ́ ẹ máa ń kákò báyìí. Mo ti máa ń ṣe àfáànù, ẹsẹ̀ ni máa dùn àtẹ̀yìn. Torí kí ni àájòkó àdúrà jù, àánà rojú. Àwa sì tún ní àfẹ́yàwó bíi méjì bíi ẹyọ kan, afẹ́n tó pọ̀ ká tó sáàfù wọn tán sẹ́sẹ̀ onírolú ẹ.
وبر ذوي
Wàláì mo sí ní ọ̀yí.
القربى وبر الأباعد.
Jẹ̀mọ́ Yorùbá ní Muhammad ni.
صلى الله عليه وسلم.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
نعم.
Táwa léèyàn ẹ má káàkiri má torí Ọlọ́run. Ọpọlọ mi ń sáré kábẹ̀sẹ̀ rìn káàkiri torí Ọlọ́run.
Dákun.
Mo fà nábì bẹ̀yìn.
Ẹ dákun.
Náà.
وبر ذوي القربى وبر الأباعد.
Ẹ̀yin alága wa.
نعم.
Alága ṣe ń gbọ́?
Ṣé ń gbọ́?
Ṣe ń gbọ́ adraf àtẹ̀ǹtẹ̀ wa lẹ́kọ̀ọ́ Àbújá, Sokoto, tá lè yàn?
Tá a lè yàn.
Òun lẹni tó rántí àná o.
Ní ọ̀rántí àná.
Ẹ kọjú síbí, kò sẹ́ni tí ò tọrọ jẹ rí o. Ẹ rántí àná bẹ́ẹ̀ ṣe wà ń bí o.
Ẹ rántí.
Ẹ tó bá ka ń tí wọ́n gbé jáde níjẹta àtijẹ́rin, ìkan lára ààrẹ Nàìjíríà tó lókìkí tẹ̀ ń gbọ́, Ọmọ rẹ̀ àtọmọ dírẹ́fà rẹ̀ àwọn àdì sẹ́nitọ̀. Dírẹ́fà tí a máa gbá lójú.
Ọmọ dírẹ́fà.
Ọmọ dírẹ́fà tí ń fọ mọ́tò.
Fọmọ́tò ààrẹ àná.
Ààrẹ, ẹ wo pò ààrẹ tí dírẹ́fà tí ń wà. Lónìí ẹ̀ méjì wọn àjọ di sẹ́nitọ̀, àwọn ń jòkó tira wọn.
Allah.
Ní màá ní dáàdì ẹ máa rán bàbá mi ń sẹ́, sóò lè rán mi lẹ́nìí tiẹ̀.
Allahu Akbar.
إذا ما نظرنا في بداية أمرنا.
Líláfi. Ẹ̀ tẹ̀ wá ń bí látòrí èmi náà. Wọ́n máa bí wípé wáyé tó ṣe pé mo ń dààmú ara mi báyìí. Mo rántí ìgbà tí n ti dè èèyàn ni. Dọ́tà ń ṣe wáàsí fún kókó àti igi. Àṣeyọ padà pé wà. Gbogbo ẹ̀dá tó bá rí tó ọ̀tì ẹ̀ láyé rí kò yẹ kó fi dún ẹlòmíì. Afẹ́sẹ̀ ìnáwó kan lé wa lọ́dún yẹn. Mo sì tọ́ọ̀fù ní kékeré tá a gbọ́dọ̀ wí. Mo ti já ogun bọ́tìnì aṣọ mi, á bá mi rán débi ọrùn. Bàbá rí kẹ́ gbọ́jèrè. Láyé wait and get. Nígbà tí ẹni ẹ̀gá ní àwọn àrùn. Mo sáré pé ń sún mi. Wọ́n ń sún mi. Àwọn asún mi détí. Wọ́n kàn sẹ́, ó kàn yà para. Bí wọ́n ṣe fọ́ ní bá hàn. Àṣé wọ́n ń sún mi pé aṣọ mi ò yẹ tàwọn. Ní bá hàn bá sọ wàhálà rẹ̀. Wọ́n ní kó ṣẹlẹ̀ ń bì lónìí. Mo ti wá gidi fi lù wọ́n. Yáyà mi wá jáde ní àkànmọ́ mọ́ dán lóhùn. Ọ̀yọ́ fọ́tò yóò sú ọ láyé.
Allah.
Wọ́n tún fi fọ́tò tí a pawó lónìí. Sẹ́mi ní ìwà rẹ ni tíjà sọ̀rọ̀ ò dáa tó tèmi níwà ọ̀tì ẹ̀. N tó bá jẹ́ èèyàn níyàrí, àìfìyà rẹ jẹ lómi. Kọ́ni tẹ́ ẹ ga ẹ̀rọ ní pé nǹkan ṣe ń rí. Wọ́n tó mú ìyàwó lọ lé ọ̀rẹ́, ẹ ṣe ń jèrè ẹ dúró báyìí. Ẹ jòkó dáadáa, mo fẹ́ kẹ́ jòkó kí n máa wò yín. Àlùkálí, bàbá ń bá yín sọ̀rọ̀. Bó o lọ wí.
ما نظرنا في بداية أمرنا.
Jẹ̀mọ́, àkọ́fẹ́ ìyàwó ẹlòmíì, ilé ọ̀rẹ́ ló fẹ́ sí.
Ló fẹ́ sí.
Òun ò ní fọ́ọ̀mù kò ní pa ọ̀rẹ́ sì ní. Ǹjọ́ rántí ọ̀rẹ́ jọ́nà tó fẹ́ ìyàwó tó máa gbé gẹ́fẹ̀ rẹ lọlé rẹ tí ẹjọ́ máa ń sùn mọ́júmọ́. Ọwọ́ alówó tán wọ́n bá wọn olówó òsì ń lò. Ọ̀rẹ́ olòṣì jọ́nà ló yẹ kó tó máa bá ṣe dòní.
نرى أن الشكر
Àlìkálí ẹ̀ lè gòkè bẹ́ẹ̀ ti tóbi.
واجب لربنا. نرى أن الشكر واجب لربنا.
Ẹ̀ẹ̀kejì, ẹ wo òní tẹ́ ń lò lọ́wọ́ o, kò ní máa bẹ lọ gbére o.
Tọ́.
Ẹ̀kẹta, ẹ wo ọ̀la tí ń bọ̀, ẹ mọ̀rú ọmọ tí ó bí o.
Tọ́.
Wá sínú.
Òjò bá ń lọ.
Àná ti lọ, òní sáré, ọ̀la ló yan ẹ̀ mọ̀rú ọmọ tí ó bí.
Ẹ mọ̀.
Torí ìyẹn, ẹ ṣe dáadáa.
Ẹ ṣe dáadáa.
Ọ̀la fẹ́ dé, má hàlùú wà mọ́n àlùú. Ìṣesí wo lọ́lọ́gbé wá kò yé yín, àwọn gan ni ò ní ọ̀la, Ọlọ́run nìkan ló mọ̀ o. Wá sí mi lónìí nìyẹn.
Òjò bá yẹn lọ.
Ká ṣe dáadáa. Subhana rabbika kọ́.
رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله.
Bàbá wa ìmáàmù àgbà fún tilé toko